Ǹjẹ́ ẹ ti gbọ́, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa? Wọ́n ní àwọn ajínigbé wọ́n jí ọba mẹ́ta gbé ní ìlú Èkìtì. Bá a ṣe gbọ́ o, àwọn kan sọ wípé wọ́n pa méjì nínú àwọn ọba yẹn, pé kan escape. A tún gbọ́ pé ẹyọ kan náà pa. Fọ́tò àwọn ọba tí wọ́n sọ pé àwọn Fúlàní tí wọ́n pa, fọ́tò wọn ni mo gbé síwájú ètò tí mo ń ṣe yìí. Ó mà ṣe o. Ẹ dúró ná, ibo gangan la ń lọ ní Nàìjíríà? Kò wá sí ààbò kankan ní Nàìjíríà mọ́. Nǹkan tó ti fi ń jí àwọn ọba aládé gbé, tí wọ́n ti ń pa àwọn ọba aládé nípakúpa. Ṣèbí àwa Yorùbá la sọ wípé ọba balélé, ọba balóko. Ọba tó balélé tó balóko làwọn Fúlàní ti ń pa nípakúpa yìí. Àwa tá a wá jẹ́ àwọn tí wọ́n balé lórí, ẹ rí i pé ẹ̀mí wa kò safe, ẹ̀mí àwọn ará ìlú ò safe. Nǹkan tó ti mú àwọn Fúlàní tán ti ń pa àwọn ọba nípakúpa, àwa tá a jẹ́ ará ìlú táwọn ọba jọba lé lórí, ẹ̀mí wa ò safe. Ó mà ṣe o. Nígbà tó jẹ́ wípé most of àwọn ọba tó wà nílẹ̀ Yorùbá, tó pọ̀jù nínú wọn, wọ́n ti padà nídìí ìṣẹ̀ṣe. Kí ni mo sọ? Wọ́n ní ohun tójú ń wá, òun lójú máa rí. Bẹ́ẹ̀ ni àwọn ọba tó wà nílẹ̀ Yorùbá lásìkò yìí, eléyìí tó pọ̀jù nínú wọn, wọn ò tẹ̀lé ìlànà àwọn baba ńlá wọn mọ́. Bẹ́ẹ̀ ni òun làwọn Fúlàní ṣe ń pa wọ́n nípakúpa. Wọ́n ti padà ní ìdí ìṣẹ̀ṣe. Mo ní ìgbàgbọ́ wípé tó bá jẹ́ wípé àwọn ọba tí àwọn Fúlàní yìí tí wọ́n mú, tí wọ́n pa yìí, a gbọ́ pé kan, ẹ mọ̀ pé tí nǹkan báyìí bá ti ṣẹlẹ̀, oríṣiríṣi la máa máa gbọ́. A gbọ́ pé nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta, wọ́n nìkan lo àfẹ́ẹ̀rí. Bóyá tòótọ́ ni, bóyá rọ́ ni, àwa ò mọ̀ torí a ò sí ńbẹ̀. Wọ́n láwọn méjì náà pa. Mo fẹ́ béèrè, mo fẹ́ sọ nǹkan kan fún yín. Tó bá jẹ́ wípé tòótọ́ àwọn ọba yìí wọ́n rìn ní ìlànà àwọn baba ńlá wọn, bẹ́ẹ̀ ni tí wọ́n tẹ̀lé nǹkan ìṣẹ̀ṣe, Fúlàní ò ní pa wọ́n nípakúpa. Tán bá ṣá wọn, kò ní wọlé. Tán bá yàn, kò ní dún. Tó bá dún gan, tó bá dún gan, kò ní wọlé. Tó bá dojú ọlọ́mọ òtó, ọba lè lu ọ̀fẹ́. Kò sí agbára tí ò sí nínú àwọn agbára àwọn baba ńlá wa. Nígbà tá a ti padà lẹ́yìn ìlànà àwọn baba ńlá wa, a ti padà nílànà tí Elédùmarè fún wa. Ẹ wò bí wọ́n ṣe ń pa àwọn ọba nípakúpa. Ẹjọ́ ní ẹjá wá béèrè lọ́wọ́ ara wa, níbo ni security wà nílùú? Kò sí security, kò sáàbò. Ṣe rí pé àwa tá a wà nílùú, tá a jọ ọmọ ìlú gan, ẹ̀mí wa ò safe? Ṣebí nǹkan tí bàbá wa olóyè Sunday Igboho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ̀ Fúlàní tó jáde fún leléyìí, wípé àwọn Fúlàní ń pa wọ́n, ń pa àwọn ìran Yorùbá nípakúpa. Ṣebí nǹkan tí bàbá wa olóyè Ìgbòho tó dìde fún leléyìí, wípé ẹ̀yin ọba yìí, ẹ jí, ẹ má sùn. Ṣebí most of ẹ̀yin ọba yìí náà tó pọ̀ jù nínú yín, ẹ support Yorùbá Nation, ẹ support bàbá wa Professor Banji Akíntóyè, ẹ support bàbá wa olóyè Sunday Ìgbòho. Ṣebí nǹkan táwọn bàbá yìí ń jà fún leléyìí. Gbogbo àwọn Yorùbá Nation tí a ń pariwo Yorùbá Nation, ṣebí nǹkan tí a ń jà fún leléyìí. Ẹ̀yin ọba yìí gangan, ẹ jẹ́ kan gbòógì nínú àwọn tó tako Yorùbá Nation. A ti sọ time with that number wípé gbogbo wa la máa jẹ breakfast. Ṣe rí i pé àwọn ọba ti ń jẹ breakfast lọ́wọ́ àwọn Fúlàní sìn? Níbo la wá ń lọ ní Nàìjíríà? Tó bá jẹ́ wípé nígbà tí bàbá wa olóyè Ìgbòho tó dìde ńgbà yẹn, gbogbo ẹ̀yin ọba yẹn support bàbá wa olóyè Sunday Ìgbòho ni, ẹ support àwọn Yorùbá Nation ni, ṣé àwọn Fúlàní máa máa pa wá nípakúpa? Mo máa ń sọ time with that number wípé aláàárù tó ń jẹ búrẹ́dì, àwo orí ẹ̀ ló ń jẹ tí ó mọ̀. Gbogbo ìwọ tó bá wà nídìí pé kí Yorùbá Nation kó má dé, gbogbo ìwọ tó o bá fẹ́ kí Yorùbá Nation kó dá dúró, nǹkan tó máa máa ṣẹlẹ̀ sí wa nínú Nàìjíríà lélẹ́yìí. Ṣé mọ̀ ni?
Ẹ̀yin ò fi ọpọlọ gbé nǹkan tí wọ́n fi ń pa àwọn ọba aládé nípakúpa báyìí. Ẹ̀yin mọyì ọmọ Yorùbá tí wọ́n ń pa nípa sàárà lójoojúmọ́ tí èmi àti ìwọ tí a ò tiẹ̀ gbọ́. Ẹ̀yin mọyì village tí àwọn Fúlàní tí wọ́n ti gbà, tí wọ́n ti lé gbogbo àwọn tó ní village, tí wọ́n ti lé wọn dànù nínú Nàìjíríà yẹn náà ni. Nínú gbogbo inú igbó reserve wa nílẹ̀ Yorùbá, ibẹ̀ gbogbo inú igbó yìí làwọn Fúlàní wà. A lè travel láti ìletò kan lọ sí ìletò kan mọ́. Bẹ́ẹ̀ ni, inú fo ẹ̀dọ̀ fo la fi ń rìn nílùú. O ò lè rìn lálẹ́, o ò lè rìn nídàájí, wọ́n á jí ẹ gbé. Ẹ wá ń sọ fún wa pé gbogbo ẹ̀ normal. Ẹ wá ń sọ fún wa wípé nǹkan tí bàbá wa olóyè Sunday Igboho Òòṣà owó baba dami tó dìde fún wípé kí Fúlàní kó má pa ìran Yorùbá mọ́. Ẹ wá ń sọ fún wa pé bàbá wa olóyè Ìgbòho Òòṣà wípé ìdìde tó dìde wípé kí àwọn Fúlàní kó má pa ìran Yorùbá mọ́. Ẹ wá ń sọ fún wa wípé iṣẹ́ ara ẹ̀ ló ń ṣe. Ó ti jọ wá jájó gbogbo wa lójú báyìí. Gbogbo wa ti jọ wá rí báyìí wípé àwọn tó ń pariwo Yorùbá Nation, wọ́n ti rí tán wípé ìwọ̀n ìgbà tí ìran Yorùbá bá wà nínú Nàìjíríà, àwọn Fúlàní máa máa pa wọ́n nípakúpa ni. Ó mà ṣe o, àwọn ọba tán pa yẹn sìn tí wọ́n ti gbé nìyẹn o. Tó bá jẹ́ wípé ẹ tẹ̀lé ìlànà àwọn baba ńlá yín ni, bẹ́ẹ̀ ni wọn ò ní máa pa yín nípakúpa. Nítorí wípé ní ayé àtijọ́ tí Yorùbá sì ń jẹ́ Yorùbá, mi ò sọ ìsinyìí o. Àwa Yorùbá tá a kù lásìkò yìí, a dàbí àwọn baba ńlá wa. Àwa Yorùbá tá a kù lásìkò yìí, a lágbára mọ́. Ní ayé àtijọ́, Fúlàní 10, tí Fúlàní 10, géńdé Fúlàní 10 tán bá gbébọn dání, tán gbàdá dání, tán bá yọ sí ọba ayé àtijọ́ ẹ̀, tán yọ sí báyìí, géńdé 10 Fúlàní kan yọ sí ọba ẹyọ kan, kan yọ sí, wọn ò lè fi ọba yẹn ṣe nǹkan kan. Tán bá yan ìbọn ọwọ́ wọn, kò gbọ́dọ̀ wọlé. Tán bá ṣá, kò gbọ́dọ̀ wọlé. Even gbogbo nǹkan tán kó dání láti wá fi bá ọba yẹn jà, ọba yẹn máa lo ohun ìfẹ́ fún wọn, ó lóhùn tó máa fọ̀ fún wọn. Wọ́n á kọjú ìbọn yẹn, wọ́n á kọ́ síra wọn, wọ́n á máa bára wọn jà. Nǹkan tá ń pè ní Yorùbá nìyẹn. Ìyẹn Yorùbá àtijọ́ ni o, kì í ṣàwa Yorùbá ìsìn o. Gbogbo àwa Yorùbá àsìn ẹ̀, a ti padà ní ìlànà àwọn baba ńlá wa tí wọ́n follow látijọ́. Òun ìyà ṣe ń jẹ wá, òun náà ṣe ń pa wá nípakúpa. A dẹ̀ tí rí nǹkan kan. Ó dìgbà tá a bá tó padà sórísun wa. Kí ni mo sọ? Ó dìgbà tá a bá tó padà sórísun wa kán tó má máa pa wá nípakúpa. Ẹ wò ó, kí n tó máa lọ, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín. Ìwọ̀n ìgbà tí ìran Yorùbá bá sì wà nínú wọ́n Nàìjíríà yẹn, wọ́n máa máa pa wá bí ẹran ni. Àwọn Fúlàní máa máa pa wá bí ẹran ni. Even Fúlàní ti fẹ́ gba gbogbo ilẹ̀ Yorùbá tán. Ẹ jókòó síbẹ̀, ẹ máa dey play ńbẹ̀. Ṣẹ gbọ́? Ẹ máa dey play ńbẹ̀, kẹ́ máa tanra yín. Ẹ má tètè lọ support Yorùbá Nation. Ìwọ̀n ìgbà tá a bá sì wà nínú wọ́n Nàìjíríà yẹn, wọ́n máa máa pa wá nípakúpa ni. Nínú Nàìjíríà ń sìn, níbo làbó wà? Níbo làbó wà? Kò sáàbò kankan mọ́. Ẹ wo eléyìí tó ṣẹlẹ̀ lẹ́ẹnujọ́ mẹ́ta ní ìlú Ìbàdàn. Ẹ mọyì ẹ̀mí tó bá lọ tí wọ́n lọ ju àdó olóró síbẹ̀ yẹn. Ṣé bọ́ǹbù ló dún bẹ̀ ni àbí rocket àbí èwo ló dún bẹ̀? Ẹ mọ ibi tó tún ti máa dún lọ́la. Ẹ dẹ̀ sọ wípé gbogbo ẹ̀ normal, kò sí security, kò sóúnjẹ, kò sí gbogbo ẹ̀, ìlú ò fararọ. Ẹ dẹ̀ ń sọ fún wa wípé gbogbo ẹ̀ normal. Níbo lẹ ti rí security nílùú báyìí? Kò sí security. Ẹ́ Elédùmarè ọba adẹ́dàá ṣẹ̀dá á tètè ṣí àwa ìran Yorùbá lójú pé ká tètè mọ̀ wípé a ti wà nínú ogun, inú bondage la wà. A ní free movement mọ́. Ìran Yorùbá ò ní free movement mọ́ lórí ilẹ̀ baba ńlá wa báyìí. Inú fo ẹ̀dọ̀ fo la fi ń gbé ní ilẹ̀ baba ńlá wa, tá dẹ̀ kí ń ṣọmọ àlè. Ẹ dẹ̀ ń sọ pé gbogbo ẹ̀ normal. Ẹ wò, gbogbo wa la máa learn.